Mọ́ tí a lè sin Ọlọ́run wa ní ọ̀nà tí Bíbélì gbé.
Sometimes when we think of religious, especially of things going on, this is a violent abuse of the freedom of thought, conscience, and religion.
Ìgbà míì, ọ̀rọ̀ lásán ni wọ́n á ní wọ́n sọ. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí náà ni wọ́n á fi máa lé pa wọ́n. Oríṣiríṣi ohun búburú ló ń ṣẹlẹ̀.
We are told that, however, that this kind of behavior, can it be said that it is God that is being worshipped or God that is being defended when people do this to other human beings, fellow human beings?
Ṣé Ọlọ́run Ṣé Ọlọ́run la máa sọ pé wọ́n ń sìn ni àbí?
If that which is very used in an abusive way that is very different from the nature and character of God and His intendment for us as His children.
Wọ́n ń lo agbára kágbára lórí ènìyàn ẹlẹ́ran ara tí Ọlọ́run dá. Wọ́n kàn ń lò ó bó ṣe wù wọ́n.
However, if you look at John chapter 10, verse 10, it does not end with the terrible part about the thief. Rather, it ends with the glorious assurance, the glorious promise of the one that we serve, the one who has called us, to who says, "I am come that they might have life." A few weeks ago, among other things, will show us that if care is not taken, this problem is creeping or has even crept also to other religions, including those who claim to be following the Lord Jesus Christ.
A rò pé àwọn ẹ̀dà kejì ìgbàgbọ́ ni wọ́n ń hùwà ẹni. A tiẹ̀ wá rí i pé àwa tí a tiẹ̀ sọ pé à ń sin Kristi, ó ti ń ṣẹlẹ̀ láàrin wa o, pẹ̀lú ìròyìn tí a gbọ́ ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn.
Just a few weeks ago, there was a BBC, British Broadcasting Corporation report was released about a certain, I don't know whether to say church or group now, which I would not want to mention on the pulpit, but that information is out there in the public domain because the report of covert investigations going on for, I think, a couple of years was eventually released. And we found that sometimes, even when people gather together, purporting to be worshiping God, purporting to be teaching people, discipling people in the way or the path of God, the character, the behavior, the actions are very, very far away from that of the one who has called us from darkness into his marvelous light.
A wá rí i pé àwọn tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n ní àwọn ń sin Ọlọ́run, ìṣesí wọn, ìwàwù wọn, ó jìnnà pátápátá kúrò nínú tí ẹni náà tí ó pè wá kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀, ìwà tí wọ́n ní kí a máa
We got to know of some of the things going on in that particular group or that particular sect. But I always, we have to, on our Maker, on our God, on our Redeemer.
Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ, Olúwa wa tí ó dá wa, tí ó rà wá padà ni ó jẹ́ kí a máa wò ní àwòkọ́ṣe, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run wa tí a là ń sìn yìí o.
I'm talking of that. I don't know whether Pastor Elder has seen, has heard the BBC reports and the group I'm talking about. I'm not talking of the Seventh Day Adventist Church. Is that sect? Are we aware of it?
Bóyá àti ìlú òyìnbó, àwọn ni wọ́n kó ìròyìn jọ tí wọ́n gbé jáde fún wa láti gbọ́.
The BBC Yes.
Mi mọ̀ bóyá
It's or a group, precious stones and so on. Gems present in Seventh Day Adventist beliefs about freedom. What are freedom? What are the gems? What makes us unique?
Comes with a unique message, a unique meaning, because the seventh day refers to creation Sabbath, and it therefore enjoins us to focus on fellowship.
Àrà ọ̀tọ̀ ní orúkọ wa. Tí a bá wo orúkọ ìjọ wa, ó bá ìgbà tí Ọlọ́run dá ọ̀run òun ayé mu.
In the image of God. If you look at Genesis chapter 1,